Sùn èmi lára lè fẹ́ mu látòórọ̀ tí n ti jókòó sí yìí wá rí wọn.
Àṣàbí kò ní bínú, ó yẹ já máa lọ, dídé já máa lọ.
Ẹnikẹ́ni.
Má bínú.
Lọ́bọ̀. Ó yá kọ́ ewé ya ni. Ẹ dákun, sójú ń dun ẹ̀yin méjèèjì ni àbí bò ó ni o, kò yé mi. Ṣé ẹ rí aṣọ tí Àjọkẹ́ wọ̀ tó fẹ́ fi bẹ́mi ròde? Ẹ dákun torí Ọlọ́run lólùjẹ́jẹ́ yìí, àìrọ́ o.
Èmi náà ti fẹ́ sọ bẹ́ẹ̀ náà, ṣùgbọ́n kó mọ́ dàbí pé àṣejù mi pọ̀ jù.
Kí ló ṣaṣọ tájọkẹ́ wọ̀ tẹni kọ́ má bá wa lọ? Èmi ò rí o.
Nǹkan àti mọ̀ ni.
Ó ṣeun ọ̀rẹ́ mi, ìbéèrè tèmi náà nù, ṣé bí kọ́lọ̀ ń gbà wá lọ́wọ́ àwọn ọ̀rẹ́ eléyìí ni.
Àjọkẹ́, kí mo gbọ́ tó tẹnu rẹ bóde o. Èmi lélẹ́nì ní wo ọ̀dà náà. Èmi ò kúkú ní kí akúwárápá rẹ kó mọ̀ sí tó kó sátìmọ́ tàbá ńlá so ti gbọ́ báwọn. Ẹ dákun, so ti ṣetán àbó ti ṣetán, já mọ́ lọ kí n forí ibú.
Kí ló l'Àjọkẹ́ wá wọ̀? Kí ló wá wọ̀ tó ní kó má tẹ̀lé wa?
Àṣàbí, ṣé tí mo wọ̀ ọ́
Àjọkẹ́.
Àwọn ọ̀rẹ́ rẹ̀ ṣe ń tó tó bá ń fún un. Wọn ò lẹ́bi, ẹjọ́ wọn kọ́. Òjò tó pàlàpà òun ló sọ́dọ̀ ohun àmúgùn ewúrẹ́. Bí ìbá ṣe ń tó dé tó ní àwa rí wọn, ṣé wọ́n pẹ̀lú wọn wá wà nù ẹgbẹ́ ni? Ká lÓlódùmarè ti bá ń ṣàánú ọkọ rẹ tó ti bá ń jogún owó tabua fún un, ṣé gbogbo rádaràda tí wọ́n ń ṣe, ṣé wọ́n lè ṣe ni? Sẹ́nu wọn ò ní wọ wòwò? Kì í ṣẹ̀bi wọn. Ìwọ ni kò mọ̀ wá kó sọ́kàn kò mọ̀ rò. Wọ́n rán Olódùmarè létí ni o. Èmi sì mọ̀ pé ilé àánú Ọlọ́run ìṣú sórí ńgbà tó bá tásìkò tó Olódùmarè bá lóun dé fún wa àtọkọ rẹ báyìí, ọ gbogbo àwọn tí wọ́n láwọn ò mú ọ̀rọ̀ dé ní ìsìn, wọ́n mọ̀ wá kúnlẹ̀ bí ọ pé kó wá sóde ni. Ó ní mo wí bẹ́ẹ̀, mo fọkàn sí dákun ọkọ mi, mo bí ọ o, jọ torí Ọlọ́run tó ti gbọ́.
Ìyá mi, ní tó dùn mí jù ni wípé wọn ò padà mú mi lóde ọ̀hún.
Ìfẹ́lẹ̀ jẹ́ wọ́n mọ ròde wọn. Bàbá kọ̀ tí wọ́n mú ọ lọ lónìí, kò sí wàhálà. Ń bọ̀ bá tásìkò tọ́lọ́run bá lóun dé sẹ́, àníkúnlẹ̀ ni wọ́n fi mọ wá bí ọ pé kọjá àwọn ọjọ́ ròde. Ìwọ náà mọ̀ wá fi hàn ṣàkọ́ngbà náà, ọmọ wá jẹ́ oyún ẹ pé ìwọ wọn ò sínú ẹgbẹ́ bí ó ti rí nu. Ó ní mo wí bẹ́ẹ̀.
Ìyá mi, ẹ jókòó tẹ̀tẹ̀rẹ̀ pọ̀ lórí ọ̀rọ̀ àìrọ́mọbí mi yìí, ẹ bá wá nǹkan ṣe sí i, ọjọ́ tí ń lọ, ẹ ṣe nǹkan sí i.
Àjọkẹ́, Àjọkẹ́ ò dí ara rẹ̀ sọ ọmọ bá dún ẹlẹ́kọ̀ọ́rọ́. Àjọkẹ́ tó torí kọ́mọ ó lè pọ̀ lẹ́yìn òun tó dolówó ẹyọ. Àjọkẹ́ òdì tó bínú lọ rèé ràrán ńlá wọ́n nítorí kíni? Ó nítorí kóun lè fi pọnmọ pẹ́pẹ́pẹ́ ni. Jókòó tẹ̀tẹ̀rẹ̀, èmi ò jókòó tẹ̀tẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ rẹ̀. Wo kódà kí n bí lógúnlógún, kí n bí lọ́gbọ̀nlọ́gbọ̀n, yìí gbọ́dọ̀ gbàdúrà kí kankan yàgàn nù wọn. Ká tó wá sọ pé wọ́n nìkan ṣoṣo ni lọ́wọ́ mi. Mo jókòó tẹ̀tẹ̀rẹ̀ o. Wo ọlá àbọ̀tún lòdì ní tó ń lọ bòmíì tí wọ́n tún júwèé fún mi lórí ọ̀rọ̀ rẹ náà sì ni. Ní tí ò tí jẹ́ ń wí fún ọ ni pé yín fún ọ lẹ́gbà kì í jẹ́gbà oníyì. Mo fẹ́ kí n lọ, kí n ti dé, kí n má bọ̀ rè bọ̀ fún ọ, kí n tó ṣàlàyé fún ọ ni. Tí mo sì nígbà wọ́n gbọ́ àbọ̀ rẹ ni wọ́n mú bọ̀ lágbára lọ́wọ́ ẹlẹ́dàá mi. Ṣó ti gbọ́ ọkọ mi? Mo bọ̀kàn jẹ́ o, ilẹ̀ àánú Ọlọ́run sú o. Ọ̀kàrẹ̀ ẹ̀yìn mo ti ní wọn ó di iṣu àtẹlùbọ́ bọ́n bá ti ń lọ lé ní ìsìn kọ́ gbé lọ́lọ́ mo bọ̀kọ rẹ jà o.
Kọ́ńgọ́ o, kọ́ńgọ́ o. Bọ́ ọ bá ń bẹ nígbèrè òkun, tètè wálé o. Bọ́ ọ bá ń bẹ nígbèrè ọ̀sà, kò tètè wálé o. Ẹlẹ́sẹ̀ kan ti ń rán onígbà ẹlẹ́sẹ̀ ń sẹ́. Kọ́ńgọ́ o, ó ti dé o. Ó ní ẹ kú ilé o.
Ẹ káàbọ̀ o.
Ó ní ṣe dáadáa lòun bá yín o.
Àdúpẹ́ o, àdúpẹ́.
Ó ní ṣé ò sí o.
Ṣé kí n ṣàlàyé fún ọ ni?
Ẹ ṣàlàyé fún gbogbo ẹ̀ lọ́gbọ́.
Ó ti dé báyìí. Ẹ wò ó sí o, kódà ọmọ rí rẹ sọnù, ọmọ mi Àjọkẹ́ ni o. Ó ti pẹ́ tóun àtọkọ rẹ̀ ti fẹ́ra wọn, kò ṣèṣì lóyún àárọ̀ dalẹ́ bí ó ṣe bímọ tí ó ṣàbíamọ lọ́ọ̀dẹ ọkọ rẹ̀. Ó ní mo bá wá òkè ẹgbà mí o.
Ó ní ìyá ẹ farabalẹ̀ ń bọ̀ wá. Bó ṣe lọ ohun tó bá ti dé, gbogbo ohun tó bá ti ní àṣẹ pátápátá tá a bá ti ṣe, Àbùṣebùṣe.
Ń ṣe èmi lè gbò mí ṣe tí ó pọ̀ òun rojú wa mi bọ́kọ rẹ̀ olówó tí ó fi ṣe èmi ló lọ ń ṣe gbogbo ń tọrọ ọmọ mi bá jẹ mọ́ ó di dandan kí n ṣe.
Kò burú. Ó ní ẹ kú ilé o.
Ẹ káàbọ̀ o.
Àbẹ̀ní o.
Wọ́n mọ̀ kọ́ mi.
Ọmọ odùtá ìbínú dá.
Wọ́n mọ̀ tún kì mí. Ẹ ṣeun, ẹ ṣeun o.
Ó ní yóò bímọ.
Àṣẹ o, àṣẹ, àṣẹ, àṣẹ.
Ìkìlọ̀. Àbẹ̀ní ó ní ìkìlọ̀.
Ó ní kìlọ̀. Ìgbọ́ kìlọ̀.
Ó ní yóò kọ̀kọ́ rẹ̀ ni o.
Yóò kọ́kọ́ rẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Ó di dandan yóò kọ́ ọ. Ebi kò ti kọ́kọ́ ni yóò kọ́kọ́ rẹ̀. Ṣé bí bọ́bá ti kọ́kọ́ òun yóò sábìmọ tó fẹ́ lòmíì.
Bẹ́ẹ̀ ni. Ó dàbọ̀ o. Tó mo dúpẹ́ o, olúbíkin tó kọ́kọ́ jáwé, mo dúpẹ́ o. Ọ̀sán ìbíkin tó kọ́ wa gbò, mo dúpẹ́ o.
Ìyá mi, kí wàá lohun ètùtù, kí lohun ẹbọ?
Ìgbọràn ni.
Ìgbọràn.
Bẹ́ẹ̀ ni.
Ìyá mi, ìgbọràn tó rájá tá a wí lọ́rùn tí ó gbọ́ ló ń dẹjẹ́ Ẹlẹ́gbára.
Bẹ́ẹ̀ ni, kárí ọkọ mi, agbomọ̀mọ́ tá a wí lọ́rọ̀ tí ó gbà ní ìdàgbò mọ̀lẹ̀.
Ẹ sọ fún mi.
Sórí nígbà tí mo dọ́dọ̀ babaláwo ọ̀hún, oníṣègùn tá à ń wí, ńgbà mo dọ́dọ̀ rẹ̀, ó jù sọ́tún, ó jù sósì, ó ṣe síwájú, ó ṣe sẹ́yìn, ní wá ń jẹ́ ó yé mi wípé kò lẹ́bọ o, kò sì létùtù, ìgbọràn nìkan lẹ́bọ.
Ẹ jẹ́ ń gbọ́.
Oníṣègùn ń jẹ́ ó yé mi pé ìwọ àtọkọ rẹ, ó ní lóòótọ́ lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ ara yín o, ẹ nífẹ̀ẹ́ ara yín dénúdénú, ìfẹ́ àìṣẹ̀tàn sì ni pẹ̀lú, ṣùgbọ́n ń jẹ́ ó yé mi wípé ẹ kọ́ ọmọ.
Kò sọ́mọ.
Ẹ̀yin méjèèjì ẹ lè jọ wà lọ́dọ̀ ara yín kẹ́ ẹ lóyún àárọ̀ dalẹ́, ibòmíì ló ti lè rọ́mọ. Tó túmọ̀ sí pé kí wà àtọkọ rẹ̀ ó fira yín lẹ̀, kó o kúrò lọ́dọ̀ rẹ̀, kó o pò ó kírajà, kó Olódùmarè ó lè sọmọ fún ọ, kó náà wá tiẹ̀ síwájú.
Ìyá mi, kí n fi ọkọ mi lẹ̀.
Àjọkẹ́, ó sì ń bẹ́yàn yín, ó tí ì kálá fún ni.
Sẹ́yìn orí pòrùn mu, òrùn yìí pọ̀, ó gbẹ̀ngbẹ̀ mi.
Ó kúkú mọ̀ pé bàbá kúkú ti kálá fún ọ̀hún tán, àbá náà là ń lọ, ògbẹ́ngbẹ́ ọ́.
Ẹ bá ń wó mi lọ.
Tọ́.
Alábí, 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 ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀, ọjà mọ̀ bọ̀, mọ̀ bọ̀, mọ̀ bọ̀, mọ̀ bọ̀, Alábí mọ̀ bọ̀, mọ̀ bọ̀, mọ̀ bọ̀, ọyá jókòó, jókòó kí n bọ̀ yọ, jókòó kí n bọ̀ yọ.
Rárá tẹ́. Dùn mí.
Pẹ̀lẹ́, Alábí, sí èsè mi ní pọ̀ ọba ẹ̀, síbí mo ní kọ́ ọba ń wò mí kí n mú.
Àjọkẹ́, tí n bá tún wá bọ̀ wó mi, ta ni kí n tún bá wó mi? Ó kàn jẹ́ pé.
Alábí, pé kí ni? Sọ̀rọ̀ jẹ́ ìgbọ́, pé kí ni?
Àìsọ́mọ láàrin wa yìí náà ni. Ó jẹ́gbù ọ̀kẹ́ fún mi. Torí pé jọ́kẹ́ a máa jẹ́ jọ́kẹ́ tó fi mí lẹ̀ tó lọ.
Alábí, èmi Àjọkẹ́ ò fi ọ sílẹ̀. Ilé ìfi ọ́ lẹ̀, èkúrò èmi àti ẹ, iná lábàápọ̀ ẹ̀wà méjèèjì, Alábí ilé ìfi ọ́ lẹ̀. Ìyá mi, yìí lè fọkọ mi lẹ̀ o, lọ́kọ mi tó gbé ṣu wá, tó gbé lùbọ̀ wá, tó fẹ́ mi níṣu lọ́kà, ẹnu wo wà ni màá fi sọ fún un.
Kò sí wàhálà, èmi ò pé dandan kó o wí fún un, ìwọ sàdélé ọbẹ̀ mi jíṣẹ́ fún un, kí ìwọ àti ọwọ́ ayọjú kẹ́ ẹ wá sọ́dọ̀ mi ní àyè, èmi ò wí fún bọ́ọ̀bà lè wí fún un.
Ìyá mi, ẹ wí fún un.
Kí ni fi ṣe yàn?
Kọ́kọ́ mi wá, bó lẹ́ sì sọ fún un.
Èmi tí wọ́n fi wí fọkọ rẹ, dákun dúró ná, kí ni nǹkan náà nà? Èmi ò ní lajú mi lẹ̀ kí tálùbọ̀ kò wọ̀, torójú mi kọ́ ló fi sọ̀rọ̀ rẹ de àga alẹ́, ojú mi kọ́ ló fi wà láyé bí aláìsí, ojú mi kọ́ ló fi kọjá lórí àpáta bí ejò tí ò nípa. Tó bá dé àyín èmi ò wí fún, bọ́ọ̀bá lè wí fún wọn ò wí fún. Ṣé torí iṣu tó lóko wá àtọkà ń gbọ́ òde lèmi, ṣé kò bá sùn kò bọ́kà ni, àbí ṣólòsì ní mí tẹ́lẹ̀ ni? Bó bá jẹ́ torí èyí ò lọ́ fẹ́ gbà, wọn kò fún un padà. Èmi ò ní yajú mi lẹ̀kọ́ ọmọ tèmi ọ̀ dàgàn.
Ìyá mi, kò lè ṣèṣe.
Ó tó bẹ́ẹ̀.
Ìyá mi lè fọkọ mi.
Àjọkẹ́, ṣọ́gbó tọrọ bí wọn bá lè fọkọ rẹ lẹ̀, bóun bá sì fi ọ́ lẹ̀ sí bọ́ parí, torí èmi mọ̀, ó dá mi lójú pé tó bá jẹ́ àwọn tó bí ni wọ́n jáde bẹ́ẹ̀ mi ṣe jáde, tí wọ́n sì gbọ́ ohun tí mo gbọ́ yìí tẹ́mi ń wí fún ẹ, wọn ò ní pé ọjọ́ kò wí fún un, Wọn ò ní ọdọ́gbọ́n ara rẹ̀ ta ni kórè fẹ́ lómi ìlòyún kọ́ mọ ṣàbíamọ fún un. Nígbà bá sì tọ́ bá wú gbọ́ǹta, wọ́n sì fọwọ́ yà mú ọ léjìká, wọ́n máa wí fún ọ pé kó dákun dábọ̀, kó fi èdè inú kọ́ ọmọ bínú, orí ọmọ ní pọmọ wáyé. Báà lè wí fún èmi ò wí fún un ní ó wá rí mi.
Ìyá mi, yín sì pè wá.
Pè wá.
Ẹ sọ fún un.
Mo ní ojú ó dé iná, ìwọ ojú ó dé iná, ìwọ àti ẹ yọjú sí mi. Ẹnu wo ni wọ́n fi wí fún ta ni? Ṣé yóò pa mí ni bí n bá sòótọ́ ọ̀rọ̀ fún kí n lajú mi rẹ̀ kí n jọ sọmọ mi dàgán alẹ́ ẹlẹ́dàá mi. Àná mi, ká má wulẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa ṣe àtúnwí asán, bọ́rọ̀ tí rí gẹ́lẹ́ ló wí fún ọ. Èmi ò wá nífẹ̀ẹ́ kó rí mi gẹ́gẹ́ bí aláìdáa lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí o. Ìwọ náà jẹ́ àdálẹ̀ kájọ tún sá sórí bó ti wà yìí. Ńgbà tí ó bẹ lọ́dún 5 kún ọjọ́ orí rẹ̀ sí, yóò ti di pómúlá. Bàbá ń gbéyàwó là ń gbọ́, ẹnìkan gbọ́ pé ìyá ń relé ọkọ. Bí wọ́n bá dàgbà dàgbà, kódà kí gbogbo ewu ó gba orí rẹ̀ báyìí, kéyìn ọtán lẹ́nu rẹ̀, ó sì lè fọ́mọ tí wọn ò tí ì bí. Ṣùgbọ́n bàbá wa tètè tàárọ̀ mọ́ lábàáyé alákòye ẹbí, níbo ló fẹ́ kí tiẹ̀ ọjà sí? Mọ́ rí ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bíi pé wọn ò nífẹ̀ẹ́ rẹ̀. Mo fẹ́ràn rẹ̀ dénúdénú o. Olódùmarè náà sì mọ̀ pé mo fẹ́ràn rẹ̀. Dákun bá ń yọ̀ǹda rẹ̀ kẹ́ ẹ fira yín lẹ̀ kó ní kálukú ọmọ ọlọ́ọ̀lọ́ rẹ̀. Olódùmarè ó sì ṣètò ní kálukú ní rere láìpẹ́. Kódà bó o fẹ́yàwó, bó bímọ, bó o pè mí wọ́n wà á ti di nǹkan kan náà. So ti gbọ́ ọkọ mi, dákun, bó ti rí nu o.
Ẹ ṣeun ìyá wa, àgbà yín ọ̀dàlẹ̀.
Àṣẹ.
Àṣẹ tẹ bá pa náà wọ́n tẹ̀lé. Àjọkẹ́, ọ̀rọ̀ tí ìyá wa bá sọ ni mo fẹ́ kó o tẹ̀lé. Sọmọ pé àwọn náà lọ́rùn wa. Nǹkan kan tí mo fẹ́ ṣe lórí ọ̀rọ̀ yìí, sọ ohun tó o bá fẹ́.
Ìyá mi, kò ṣeé ṣe.
Èwo nu rẹ̀? Èwo ni ò ṣeé ṣe nu rẹ̀?
Àjọkẹ́, ìyá mi, ẹ dákun, ẹ má bínú.
Ìbínú bò.
Ọmọdé òní mẹ́wàá.
Mẹbí wọ́n ti yọ̀ǹda rẹ̀. Ebi wọ́n ti ní gbogbo ohun tí mo bá ti fẹ́ ni kò bá ń fẹ́. Ìwọ fi yòókù lẹ́fẹ̀ẹ́ mi. Ìwọ gan sọ̀rọ̀ ń sunkún, ọmọ kójú rẹ̀ ní ọmọ wò ni. Èèyàn ọ̀rọ̀ bí tọ́rọ̀ dédú kí sọ̀rọ̀ ẹkún. Ìwọ sáfì yòókù lẹ́fẹ̀ẹ́ mi ó ṣe. Ẹ wo ẹ̀gbọ́n, ọkàn wa yìí kẹ́ ẹ mọ bẹ́ẹ̀ sì bá ń bá sọ̀rọ̀.
Fọkàn balẹ̀, yọ jáde débi. Nípa ọ̀rọ̀ tí ìyá ẹ̀ bọ́ sọ, òun ni mo pè ọ́ sí. Lórí bí ó sì dáa fún ọ tí wọ́n ní òfin rọmọ pè ránṣẹ́, òun ni ọ̀rọ̀ tí ìyá ẹ̀ wá bá mi sọ tí mo pè ọ́ ìpè ọ yọjú sí mi. Yóò sì dáa kí n bọ́ sọ̀rọ̀ kó o sì gbọ́. Tí n bá fẹnu mi yìí tí n bí gẹ́rẹ́ fún ọ jẹ́ o, ṣùgbọ́n tí n bá bọ́ sọ̀rọ̀ yóò dùn mọ́ mi kó gbà. Wọ́n wá fẹ́ fi kinní kan yí ọ. Ǹjẹ́ o mọ̀ pé kádàrá ń bẹ, àdúrà ń bẹ, ìgbìyànjú náà gbẹ̀yìn. Inú ìgbìyànjú tí ìyá rẹ̀ ṣe ló jẹ́ ọmọ kádàrá tiẹ̀. Tí èè bá ṣe gbìyànjú tó ṣe ni kò ní jẹ́ ọmọ oró ohun tó yẹn láàyò pé àyè tó wà ní kì í ṣàyè ẹ. Fún díẹ̀ yìí mo fẹ́ kó gbọ́rọ̀ sí ìyá ẹ lẹ́nu.
Bàbá, mo ti gbọ́.
Ẹ wo ẹ̀gbọ́n mi, irọ́ ní ń pa o, kò gbọ́ o. Bí ń ṣe ń gúngí ọrùn tí ń pààrọ̀ ọrùn bí iye ń bọ́ọ̀lì, irọ́ ní ń pa o. Gbogbo ń tẹ̀ ń wíhun ẹ̀yìn gbálẹ̀ ẹ̀yìn gbàdó sí kò ní gbọ́.
Ládùúgbò mo sọ fún yín.
Ìyá mi, ṣé ẹ fẹ́ gba nǹkan mi bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀ni.
Kí ni nǹkan tẹ́ fẹ́ gbà ń bẹ́ẹ̀? Mo ní mo ti gbọ́.
Ẹ ọ̀gbọ́ ọ̀gbọ́ rárá rárá, ojú mi ó sì ní lajú mi lẹ̀ báyìí kó sọ̀rọ̀ rẹ̀ dàgán alẹ́.
Bàbá, ọkọ tí mo fẹ́ gbígbóná tó ń fún mi, tí mo fẹ́ tútù tó ń fún mi, ó ń kẹ́ mi lójú, ó ń kẹ́ mi nímú, kò sí nǹkan tí mo fẹ́ tí kò kì í fún mi. Tíyà mi wá ní kí n fi í lẹ̀. Bàbá, tó bá jẹ́ pé nítorí ọ̀rọ̀ àìrọ́mọbí ni, n lè fọkọ mi lẹ̀.
Ṣe gbópònú afọ́fúngbé mu? Torí tó bá jẹ́ torí àìrọ́mọbí ni òun ò lè fi lẹ̀, lọ́ọ́ bá sọ̀rọ̀ rẹ̀ dàgàn torí pọ́kùnrin kan ń fi ọ lójú ń fi ọ mú. Nǹkan ti sọ ọmọ yẹn, gbà mí ẹ̀gbọ́n mi, ẹ mọ́ wò mí ràn.
Ọ̀rọ̀ náà lọ sọ níbi ó yé mọ náà lọ sọ̀rọ̀ mọ́. Ọ wá mọ ohun tí ń ṣẹlẹ̀, ọ̀rọ̀ ilé ayé ò rí báwọn. Àràgbélayé jẹ́ ń lé nǹkan kan sí ọ.
Ẹ̀yin obìnrin yìí dá ẹ bóde.
Tẹ̀sí múra títí tẹ̀ jáde lé. Ẹ̀ ń gbọ́rọ̀ bàtà. Àjíhùn, mo mọ̀ pé wèé sun kébékébé. Ẹ mọ́ sì jẹ́ nìkan ráàrin yín. Sọ wá rí wọn tiẹ̀. N ò fẹ́ kẹ́nìkan ó pè ọkọ rọ̀ bá sọ̀rọ̀ o. Kẹ́ ẹ mọ́ jẹ́ nìkan ráàrin yín. Torí wọn rò pọ́ láì lè dé bó ṣe dé yìí. Mo sì dúpẹ́ lọ́wọ́ Elédùà. Ọ̀ládé ó tún àfọmọ tuntun tì í. Ó yá, ẹ jẹ́ á lọ.
Ọ̀dà ọ̀yá.
Ọ̀rẹ́ mi, ó rí pé ìgbé ayé Àjíhùn àti Ọlábánkẹ́ ó rí wọ́n wù mí púpọ̀.
Lọ́nà wo?
Ọ̀kàrẹ̀. Ó rí Àjíhùn àti Ọlábánkẹ́ ni wọ́n ti ń ṣe bíi tẹ̀gbọ́n-tàbúrò. Bó o ṣe rí wọn ni èèyàn ò lè láàrin wọn. Ìyálé àtìyàwó ni wọ́n. Àwọn bọ́n ṣe wà ní Ọlábánkẹ́ ló bímọ, Àjíhùn ní tí bá ń gbé bí pòun ló bí. Àbọ̀ ọgbọ́n ọ̀rẹ́ mi, ìgbé ayé wọn wù mí púpọ̀.
Ó yẹ wọ́n.
Ẹgbẹ́ lu lọ, kí ló wù yín? Ṣé ẹ̀yin rò pé òrìṣà jẹ́ pé méjì obìnrin sódénú ni? Ẹ̀wọ̀n àyẹ̀ni yọ̀ọ́ ẹ̀ ṣe yọ̀ọ́ ẹ́. Èmi lọ ẹ̀rọ ohun tí ó tẹ̀yìn ẹ̀ yọ.
Ọ̀rẹ́ mi, sórí bó ṣe rí jùgbẹ́jùgbẹ́ ni dáadáa jẹ́ mọ́ Ọ̀dà lóhùn.
bó ṣe rí ráńdú. À ń sọ̀rọ̀ ẹnìkan òun náà lọ mú tiẹ̀ yọ.
Ó tó kòrókó, ó tó kòródò, bọ́mọ sọkún ìyá là ń pè ará àdúgbò àwípé ó tó ó tó ọmọ dákẹ́sọ omi gbére ẹlẹ́ẹ̀kẹ́rìrì rọ́rọ́ akígbe mọ́rù mo gbé ọ.
Àjíù, èmi ló dé tọmọ ń ké rárá báwọn.
Ẹ bá ń gbọ́ mi, ẹ bá ń gbọ́ mi, ẹ bá ń gbọ́ mi. Ah, baálé mi, abẹ́ ẹ̀rí bọ́mọ yìí ṣe gbóná jẹjẹjẹ. Ah, ìkànnì ìyá o, dájúdájú látàtàárọ̀ lọmọ yìí ti ń ké. Ẹbí yín sì kọ́ wá wíta ìrántí tọ́tọ́ o tòlódó dọ́dọ̀ ẹ wá sẹnu sọsọsọ bí ìgbà tápà bá polówó kókó, ẹsẹ̀ kẹ́kàngì kàngì bí ìgbà wọn bá polówó wóróǹgì òbu ẹyin.
Àkànjí ọkọ mi, èmi ló bu ẹyin lọ́dẹ̀dẹ̀ rẹ.
Só bú ọ ni? Ò bu ẹyin. Ṣé béèyàn ṣe bọ́mọ ṣeré torí ọmọ pọmọ wáyé náà nù? Àfi pé.
Ah, Elédùà, èmi làkànjí pé ló bu ẹyin. Ah, ọmọ mọ̀mọ́, ẹlẹ́dàá mi ọjà.
Kábíyèsí o.
Kábíyèsí, kí lẹ́ ń pè? Adélé lásán lẹ fi mí sí. A ní ẹ foríkorí kẹ ṣàṣàrò kẹ fọmọye lẹ. Àwọn àgbàbọ̀ ní ọ̀sápọ̀nlé fọba tí ò lólórí. Ìlú tí ò lólórí ahoro ni. Ìyálóde ọ̀tún, kábíyèsí, ẹ kàn wò bẹ́ẹ̀ ni. Àwa náà ò dákẹ́, à ń gbìyànjú.
Kábíyèsí, àwọn olóyè ń gbìyànjú, adìẹ wa ń làágùn, ìyẹn ni ò jẹ́ kábíyèsí. Èmi gẹ́gẹ́ bí ìyálòde n ò rẹ́ nìkan pínrìn. Kábíyèsí.
Kábíyèsí, ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu Lukosi àti ìyálòde o. Àwa náà ń gbìyànjú àti ìrọ́mọ oyè ni o.
Èké ni ọ̀dọ́ ta làwọn ọmọ oyè ò tí ì dénú yín. Abẹ́ gbọ́, wọ́n fún yín lọ́rùn kẹrin ẹsẹ̀ sáwo.
Bàbá, ẹ̀yin ṣe bí a ti ní kí ẹ pe awo, ohun táwo bá wí ipa abẹ́rẹ́ lokùn ọ̀tọ̀.
Ọ̀dà ní báyìí, wọ́n fẹ́ gbọ́rọ̀ kankan mọ́. Ẹ mọ̀nà bẹ́ẹ̀ sì rán ni sáwo kọ́ wá dífá.
Kábíyèsí o. Kábíyèsí o.
Ẹ̀gbọ́n mi. Ọ ìlọ.
N ò tí ì lọ ẹ̀gbọ́n mi.
Èmi ló tún dé.
Ẹ dákun, ẹ ṣàánú mi ẹ̀gbọ́n mi.
Ohun mo ní lágbára náà mọ fún ọ̀hún.
Ẹ̀gbọ́n mi, ẹ dákun, ẹ mọ̀ sí bẹ́ẹ̀.
Kí n mọ̀ ṣe bó o. Ọ̀dà o, gbogbo ohun tèmi ní lágbára ọmọ ti fún ọ̀hún.
Àṣehun ò purọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń sẹ́sọ yìí lójú àánú, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń fọ̀sán gẹ́gẹ́ lówó, àṣírí yín fẹ́ẹ́ tú olówó ọ̀sán gẹ́gẹ́.
Eyín èmi.
Bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n mi.
Lẹ́nu rẹ.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà àrò ni àbí èyí tẹ́ ẹ̀ ń sọ ní mọ̀lẹ́bí wa nu?
Èyí ẹ bá pè ní ẹ̀gbọ́n mi.
Èmi ò wá sẹ́sọ o.
Mo á fẹ́ fi kinní kan yí ọ.
Bàbá wo. Àkànjí, ìwọ ni àjíire bí àdúpẹ́ o. Bó àwa nìyí tí mo ní ẹ̀rọ rí ńkọ́?
Bàbá, ohun tó jẹ́ mọ́ sáré bọ̀ náà nù. Ọ̀kan lẹ fún mi lánàá tẹ́ni fi rọrí sùn gbà wọ́n jí láàárọ̀ yìí méjì mọ́ bá bàbá.
Òun dà. Èjì èjì ni wọ́n gbé wọ́n gbẹ́ nìkan. Adíá fún tẹ̀tẹ̀ pòpó abóńdè lọ́rùn. Ifá ní bá ìdébí àlọ́ àìdúró, bá àdébí àlọ́ àìbẹ̀rẹ̀, bá àdébí àlọ́ àìsinmi. Ẹ̀yin alálẹ̀, ẹ ṣeun. Àkànjí, ṣé ìmọ̀ pàrọ̀ tán? Ní bá ní ọlọ́ mewúrẹ́ wá kí n fi sáré fún ọ́n fi jẹyán ni. Kọ́dà yìí ní gbàgùntàn lọ́wọ́ rẹ̀. Ọ̀nà àtìrálẹ̀ ò sì jìnnà. Nǹkan kékeré ló ní láti ṣe. Ifá láfi kọ́ fẹ́ bí mi lóbìn rẹ̀.
Bàbá, kí n fẹ́ bí n léyàwó mi.
Bẹ́ẹ̀ mo sọ.
Lémi tó jẹ́ pé tàárọ̀ ọ̀bá tọ̀sán lẹ wá ní n fẹ́ yàwó mi.
Àìmọ̀kànmọ̀kàn àìmọ̀kàn ní dọ̀là mú. Èmi kọ́ mo sọ Ifá ni. Àkànjí, tó o bá fẹ́ bìnrin lónìí, ọmọ gbá yín òun ọ̀la, ọmọ gbá yín òun ọ̀la. Wò tán bá mọ̀ ọ́ láyé tán, wọ́n tún mọ dúdú olódò ọ̀run láti mọ̀. Ṣùgbọ́n tó o bá wá kọ̀ tọ́ lọ́ọ́ fẹ́, Àkànjí, ohun tí ń bẹ lẹ́yìn ìsúkọ ọkọ̀ jẹ́ ìwúrà. Tó o bá tòsí tán láyé, àwọn ará ọ̀run ọmọ kan sára sí ọ pé olórí òsì ni. Àkànjí, ó fẹ́ bí mi lóbìnrin rẹ ni. Ọ̀rọ̀ rẹ ò jù bẹ́ẹ̀ lọ.
Bàbá, sípọ̀rọ̀ mi ò lẹ́bọ kò létùtù àbí kí n fẹ́ bì mí.
Kò ní nǹkan kan.
Ọ̀dà bàbá. Bó ṣe jẹ́nu o, wọn ṣẹ́ṣọ́ owó o.
Ṣé pé bó ṣe rí nu? Àfi kílédùn ọmọ dáríjì ni. Ṣé pé ìyáálé yín tó gbà kẹ́ ẹ fẹ́yàwó léhùn ló jẹ́ ọ́ dáa fún yín tó báyìí?
Bó ṣe jẹ́nu.
Òtútù, òtútù,
Àjíǹ, èmi ló dé.
òtútù ní baálé mi.
Àjíǹ dákun, mọ́jọ tútù ò mọ̀ ọ́. Bó kò ní kọ̀lá kọ̀ sàárẹ̀ mi ni kò sí.
Baálé mi, ẹni bó bá kò ní kọlà, kí nǹkan ó ṣe mí, kó ṣe yín.
Bẹ́ẹ̀ ni,
Ṣé pé ẹ tún nífẹ̀ẹ́ mi?
Àjíǹ, ayọ̀ mi lọ ṣe mọ́ nífẹ̀ẹ́ rẹ tọkàntọkàn, má jẹ́ nǹkan ó sí ọ.
Elédùà. Ẹ dé ẹ wọlé ni. Ibo ló mú rònú wá? Baálé mi, a ní kí lẹ bá bọ̀ bí ẹ lọ.
Àjíǹ, mo mọ bábọ̀ lé babaláwo, ọ̀rọ̀ tá a gbọ́dọ̀ bóbìnrin sọ ni.
Baálé mi. Baálé mi, ńgbà tẹ ẹ̀ ní fi mí sóògùn owó, ẹ sọ ohun ẹ bá bá bọ̀.
Àjíǹ, bó kò ní kọ̀la kí n fìyàn sowó tí wọ́n fi dọlọ́rọ̀ dọlọ́mọ láyé, kọ́ làwọn ó gbénú gbẹ́wòrán.
Ó dẹ̀ sọ ohun ẹ bá bá bọ̀ fún mi.
Àjíǹ, babaláwo ń jẹ́ ó yé mi pé àfi bí n bá fẹ́ bí n lé ọ ni mo tó lè dọlọ́rọ̀ dọlọ́mọ láyé.
Kẹ́ ẹ fẹ́ yàwó lé mi ní ìwà tó dùn ọlọ́mọ lọ́dẹ̀dẹ̀ yín.
Òun Ifá wínú o.
Àbẹ́yìn ilẹ̀ ń parọ́ àbí fá?
Àjíǹ, àtijọ́ ti dẹ́ẹ̀dẹ́ mi, mo parọ́ rọ́bà ń fún ọ rí.
Wọ́n ní kẹ́ ẹ fẹ́ yàwó lé mi. Wọ́n dà, mo gbà kádàrá mi. Ẹ fẹ́ tó bá jẹ́ pé náà ní fi dọ́lọ́mọ láyé, mo fara mọ́, mo gbà fẹ́lẹ́dùà.
Àjíǹ, kí n fẹ́ bí n lé ọ.
Owó baálé mi. Àmọ́ o, baálé mi, ẹ mọ́ gbé ìyá àgbà kan mọ́ rí igbá o.
Àjíǹ, Wọ́n sì ṣe bọ́ ṣe wí lágbára Elédùà, aya tó ò nílé ìpè ránṣẹ́ gẹ́gẹ́ bí ọmọ rẹ wọn ò ní fẹ́ lé ọ. Mo ṣèlérí fún ọ bẹ́ẹ̀. Àjíhùn òkú mọ́ aya mi. Ọlábànkẹ́, ìyáálé rẹ ni.
Ìyá wa, ẹ rọra.
Ẹ ǹlẹ́ o, yóò dáa fún ọ.
Àṣẹ ìyá wa.
Ọyá jókòó.
Ìyá wa, ẹ mọ̀ jẹ́ ń jókòó.
Mo ní o jókòó.
Níbi a bá pè lórí ẹnìkan fi tẹ̀lẹ̀, ẹ jẹun wà báyìí.
Ilé rẹ ló ti jáde o. Ọyá jókòó.
Ẹ ṣeun ìyá wa.
Sọ wá rí i pé mi ní ògbé ìyá àgbà kọmọ gbá báwọn.
Ó dùn mọ́ mi baálé mi. Yóò wá dáa fún ọ o. Ẹsẹ̀ rẹ tó mú wọnú ilé wa yóò wá sẹ̀ wá sówó o, yóò sẹ̀ wá sọ́mọ o, yóò sẹ̀ wá sáìkú baálé ọ̀rọ̀ o. Ẹ ṣeun ẹ̀yin ọmọ mi o, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Àwọn Yorùbá pòwe, wọ́n ní àṣẹ ni ọba kú ni kú là bá jayé.
Bẹ́ẹ̀ kúkú ni ìyá ṣẹ̀bẹ́ inú ẹ̀ kúkú ṣeré èèyàn bẹ́ẹ̀ a mọ orúurú àtẹkọ sí a tábà wá rajà nílùú yín.
Ṣé wàá rí òye wa, mo fẹ́ kẹ́ ẹ fi ọkàn yín balẹ̀ o. Ẹ ní ṣòro kankan bíi tí wò mọ́. Mo wá fi ń dá yín lójú pé gbogbo ìgbà tẹ́ ẹ lò lọ́dọ̀ wa ní, mo fi ń dá yín lójú pé kò sí ẹ̀dọ́ Ọlọ́run kan tí ó mọ̀. Ẹ fi ọkàn yín balẹ̀, ẹ mọ̀ ríra yín bí àlejò o. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹ̀yin náà lẹ́ni ibi tá a wà yìí, torí ẹ̀yin náà lẹ́ni wá. Òun lé ìyín ilé òun ni ò jẹ́ kójú ọ̀rọ̀ pẹ̀ mẹ́dìẹ.
Ṣé pé kí n fọkàn balẹ̀?
Bẹ́ẹ̀ ni. Ṣé bọ́rọ̀ kan ní bá yín sọnù lé ni? Àti pé bá yín sọ kọ́, ṣé bọ́rọ̀ kan ní bọ́ sọnù lé? Àbí mi ò ní jẹun ni?
Pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí mo bọ́ ọ sọ ń yẹ̀wò, kò sówó kan lọ́ọ̀ mi láàárọ̀ yìí.
Ọ̀rọ̀ kí ló bá ń sọ? Kò kémi. Ọba mú nǹkan tí ń dọmọ lára rẹ kó fi sowó, kó fi kó èmi ò fi lè róúnjẹ jẹ. Ìyún ọkàn mi kò tètè dé mi lóhùn, mo fẹ́ jẹun, ebi ń pa mí.
Kí n mú nǹkan ọmọkùnrin mi fi sowó. Ẹlẹ́ṣẹ̀ òṣì o.
Ẹ mọ̀ ṣeun pẹ̀lú ẹ̀sìn òsèmí ṣe mí mọ̀ lọ́lá gan. Àbí mi kọ́? Àbí mo bọ́ ọmọ nínú ilé rẹ?
Bọ́ ọba là ńlá gan kọ́, ṣé bí wọ́n lo lólóore mi lọ àbọ̀ ọba mi pò yà tẹ́lẹ̀.
Èmi lólóore rẹ lọ, ìwọ ló lólóore rẹ lọ fúnra rẹ. Tí mi bá mọ̀ páláyé rún bí àpò tí wọ́n fi ń dìlù bọ́n káyà máa ní èmi àfi ọ ọkọ̀ òsì.
Lórí ibú òbí.
Mọ́ ọ lọ. Bó ṣe ń lọ òun ò ní bọ̀ re.
Bó ti lọ́wọ́ á jẹ yìí ni òye mi o.
Ohun tí mo wá wá ò tí ì ṣe wá ni mo jẹ.
Ọkàn ẹ balẹ̀, ẹbí ẹ̀yìn rẹ gbogbo àwọn wọ̀nyí wà.
Ó ìyá wa, ẹ káàbọ̀ o.
Ẹ rọra o.
Ẹ káàbọ̀ o ìyá.
Tó bódùn. Tó bódùn. Ẹ gbẹ̀lẹ́.
Ẹ kú jókòó o. Bó o ní?
Ẹ wò, adúpẹ́.
Ẹ gbádùn rẹ̀.
Adúpẹ́ o.
Àjíhùn.
À ń gbádùn ẹ̀.
Adéníyì, kí ló dé tó tún mọ́ rẹ̀ wá?
Ìwà ní mọ́rẹ̀ mi wá. Lórí ọ̀rọ̀ yìí náà mo bá wà, àní ọ̀fẹ́ mi.
Ṣé bí mo ní í ṣe? Ṣé lóhun ojú mi rí pẹ̀lú ẹ̀yin ọkùnrin yìí? Lọ́kọ mọ́. Èmi ò lọ́kọ mọ́.
Àjíhùn, nílé tiwa a máa ń tọ́jú yẹn.
Bó nílé yín.
Ẹ dákun, ta ló ṣe sùn yìí nù yín?
Èmi ni. Ṣùgbọ́n mi mo ṣe ọbẹ̀.
Ọbẹ̀. Ẹ gbọ́, ó dùn pọ̀, ó dùn pọ̀. Ẹ má bí ẹnu mi wà mọ́.
Dúró, Adéníyì, Adéníyì, Adéníyì tó ń gbọ́ sọ̀rọ̀ pé kọ́ nẹ́gí jẹ ni. Ọmọọba ni mí.
Kí láde tó fi jọba?
Ọ̀rọ̀ pọ̀ mbẹ́.
Bẹ́jà ńlá bá sọ àrílẹ̀ omi, bí kọ̀ǹkọ̀ bá sọ àrílẹ̀ odò, wàá lò gèrè ta wo ní aláníyàn àwọn èmi nìkan lọ́gbẹ̀rẹ̀ tó bá ṣe rí ni owó ire.
Wọ́n porí ibo tí jẹ́ mo lò tí jẹ́ ọ̀nà wo ń lọ́gbà tó fi jẹ́ bẹ́ẹ̀ níbẹ̀. Orí wa wo bí rere kó o gbé mi dé, ẹsẹ̀ wo bí rere kó o sìn mí yà. Ìlú tí mò ń rè yí ẹni re ni kí n bá níbẹ̀. Dífá fún Sàǹsọ́rẹ́ tí ń lọ rè bọ́rí ẹlẹ́wìí. Ìlú mòye, Ifá pòun ń pèrè. Ifá ní ẹni tí ó gorí àpèrè tí mo wà ń bẹ̀, Ifá ló ti wà láàrin wa báyìí.
Láàrin wa yìí.
Bí Ifá ṣe wí nù.
Níbí.
Bí Ifá ṣe wí nù. Ifá ní kẹ́ ẹ mú ọkùnrin yìí kó wà lórí àpèrè yìí. Ifá nílùú ó túbà, ìlú ó tùṣẹ, aboyún ilé ó bí wẹ́rẹ́, àgbọn máa tọwọ́ àlàbòsùn.
Àwo Adérìnọlá ńkọ́?
Adérìnọlá, odò Adérìnọlá òkun ara.
Tàdékúnlé ńkọ́ o?
Ó yẹ kẹ́ ẹ tètè sọ Fádékúnlé kó padà o.
Pé ẹni tí odò ẹ sá kún tó kún jù náà.
Ifá ṣe wí nù.
Ọ̀dà àwọ̀ Ẹ máa lọ.
Mo rí yín náà.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Kò ní bàjẹ́ o.
Ẹ máa lọ.
Ẹ ṣeun yín bàbá olóyè. Gbẹgbẹgbẹgbẹgbẹ náà sọ. Àwọn wo ní í ṣeun ní ìwọ iná ìwọ yóò jọba tó kókó tó kó ń gbọ̀n hánu bí akọ ewúrẹ́ yìí.
Ìyálóde ọjọ́ máa wòran eléyìí ó joyè ìwọ ní ohun tí wọ́n fi ń joyè lọ́wọ́.
Bàbá olóyè, ó jẹ́ pé téèyàn bá lówó lọ́wọ́ kó lè joyè ilé bàbá ìmọ̀nù.
Ìyálóde ọjọ́ máa lọ, ó dìgbà tó bá níhun tó lè fi joyè lọ́wọ́ kó tó lè rọ́bà àlú yìí jẹ́ o.
Bàbá olóyè ìfilẹ̀ ẹjọ́ sórí bẹ́ẹ̀ ní dìkúkú.
Téèyàn bá lówó lọ́wọ́ nísìsiyìí kò lè jẹ́ orí, kò lè gun orí ìtẹ́ bàbá ẹ̀.
Ọmọ agbẹ́ni tá a fi jọba.
Abẹ́ẹ̀rí abẹ́ẹ̀rí.
Bàbá kébì tí wọ́n fà fún ilẹ̀ fáwa.
Ó sì jẹ́ nù.
Ayé yìí mọ̀ lé o, ṣé torí pò lówó lọ́wọ́ ló fi dépò bàbá rẹ̀?
Bẹ́ẹ̀ ni o.
Ń wà rìn ọ́ lọ́wọ́.
Ó ràn mí lọ́wọ́.
Ń wà fìyà.
Ó fẹ́ mi.
Ń fìyà.
O ṣeun àjú. Ọ̀rẹ́ mi.
Ẹ kú kalẹ̀ o.
Ifá fọrí.
Ifá fọrí.
Ifá fọrí.
Kèjà. Ẹ pẹ̀lẹ́ ọ̀ràn.
Àríkẹ́.
Adékúnlé. Bó ni ìyá wa?
Ifá fọrí.
Ìyá. Ilẹ̀ wà jẹ báyìí.
Àdúgbò bọ́lọ̀.
Sí ọ̀fọ̀.
Ige.
Wọ́n pọ̀ gbàgbà, wọ́n pọ̀ bí wọ́n pa wọ́n bẹ̀ ni.
Ige sórí pé ajígbọ́tọ̀ tún ti bẹ̀rẹ̀ rẹ̀.
Tayò ni tó wọ́n tiẹ̀ á mọ́pò lọ lé lóró, ǹjẹ́ ò tiẹ̀ gbọ́n kankan rárá.
Ajígbọ́tọ̀ sọ kí tó nù.
Bọ́ọ̀ bá wa gbọ́ sóòrí winrinwinrin ni.
Àjígbọ́tọ̀ sọ. Èyí táwọn tó ta kójú ọdún náà bí ọ̀sẹ̀ náà kọjá kó ń dẹni jẹ.
Yóò dáa fún Ìgè.
Ẹgbẹ́nu tiẹ̀ sọ̀n kí lọ́kọ̀ nu ti ọkọ̀ náà orí ẹbí èsì ẹ̀ lẹ̀ mọ́.
Ee, má fi mi kọ́rọ̀ sọ o.
Ẹ jọ má bu ṣe bọ́ ọmọ pọ́nmọ́ ìlú kan náà jọ ní ṣe bẹ́ẹ̀ jọ ṣẹ̀ wá ni.
Ọlọ́mọ ọmọ pọ̀ yọ̀dá sí wò wọ́n sì yóò sì ajẹ́bì kan náà nítorí pé ọmọ ọba wọn lọ́jọ́ sí olóhùn òjò lórí ọ̀dọ́ àdúgbò kan wọ́n ní wọn ò mú.
Ee, má bu mi o, má bu mi o, rẹ́gbà ẹ o.
Wo dákun fi tiẹ̀ lẹ̀ gẹ́gẹ́ bí n tí mò ń sọ, ọba ara lọ́lọ́run o.
Kí tó nù.
Sọ ọmọ adé níyì Ọlọ́run ọba mọ̀ gbé gbáradì nínú ayé rẹ o. Sọ mọ̀ pé níjó ní ọlọ́ọ̀fẹ́ ọmọbìnrin kan òun rí rùmùrùmù báyìí ó sanra ilẹ̀ kẹrẹ̀ rí àfi pélédùn àlọ́kọ́ ni ọmọ ń dá pọ̀ gẹ́lẹ́ tọwọ́nú ayé rẹ̀ báyìí láyé rẹ̀ bẹ̀rẹ̀ sí í dá kọ́dà ayé rẹ̀ dáadáa dáadáa dáa débi pé tó bá ṣe é fi wé ni àbáfọlá rẹ̀ wé tàwọn adẹ́dà, ṣùgbọ́n kò ṣeé ṣe àmọ́ ní ọlá ó bú ayá lásìkò yìí.
Ee, àjígbọ́tọ̀ ọ̀sọ́ ní Adéníyì kan náà tí mo mọ̀, Adéníyì tó gbéyàwó kan sílé tí ò lè dẹnu ara rẹ̀ bọ́ ló di pẹ́ni tí ń fẹ́ yàwó méjì. Adéníyì tó jẹ́ pé bẹ́ẹ̀ mi gan ṣe rí nǹkan tí bá kọjá lẹ́yìn kùlé wọn a máa sọ òjò wá wá wá, mo ti mọ̀ pé ó fẹ́ tọrọ owó èmi ẹ dúró de Adéníyì wo, Adéníyì ò lè soríire.
Sórí ìlè bọ́jì yẹn ná sọ pé fẹ̀ẹ̀kan fẹ̀ẹ̀kan tẹ́lẹ̀ kò dáa fún yín ìdílé yín, ẹ̀yin ò sì ronú kó lè dáa fún yín, àbá lè dáa fún ọ kó lè pọ́ lọ́hùn lè yíyàn kó mo lérè dùn àyíyàn kó.
A jẹ́ pé tó bá yẹ pé kò sẹ́ni tọ́lọ́run ò lè yí padà kọ́ ló yí gbé ayé àwa náà padà sí dáadáa nu.
Ọmọlára, owó ló yẹ kí n dúpẹ́ lọ́wọ́ rẹ. A jẹ́ pé níjọ́ kìíní àná tí mo mú olórí kékeré wọlé, o ò bá gbà tọwọ́ tẹsẹ̀ lọ́wọ́ mi, bí gbogbo ẹ ṣe ń ṣe pọ̀pọ̀ sísí ó lè mọ́ rí bẹ́ẹ̀, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ rẹ tó o fi sùúrù ṣe é, tó o gbà á tọwọ́ tẹsẹ̀. Elédùà bá mi dúró tiẹ̀, á sì dúró ti olórí kékeré náà.
Àṣẹ kábíyèsí.
Kábíyèsí, kí ni wàá bínú sí? Ọkọ lólówó orí aya, ohun tẹ bá sọ lábẹ́ gè ẹ sì máa wo olórí kékeré ò lápọn, kódà gbogbo ìwà wọn báyìí ló ń tẹ́ mi lọ́rùn.
Olórí àgbà, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Kí ni bẹ́ẹ̀nú ayé yìí tá a pa pọn láàmú sí i gbà tí mo á wọnú ilé yín yìí, Elédùn òjò dá fún wa.
Àṣẹ o.
Á fi inú soyún.
Àṣẹ.
Á fẹ̀yìn.
Àṣẹ.
Ọdẹ, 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 dúró.
Bàbá o, ẹ rọra o.
Tó bínú ọmọ mi.
Bàbá mi bínú.
Tó níbo ni wọ́n ti ń bọ̀?
Igbó ọba wọn ti bọ̀ bàbá.
Igbó ọba.
Bẹ́ẹ̀ ni.
Sọmọ Olúwa iná ni wọ.
Mi sọmọ lẹ yìí, ọmọ ìlú àjòrò ni mí bàbá.
Ìlú àjòrò.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ìlú àjòrò ó ti da sórí tó bá délé mi lọ lé tààrà lè balẹ̀ yín ni ọgbà lọ. Lọ sọ fún yín pé ọmọ ìlú àjòrò kan kò gbọdọ̀ wá ń gbó ọba láti wá dẹ̀gbẹ́ mọ́. Só ti yí ọ, pàápàá jùlọ àwọn tó ń kọ̀pẹ́, àwọn tó ń dẹ́mu, a gbọ́dọ̀ rẹ́ nìkankan nínú gbogbo yín mọ́ o, nítorí lẹ̀ wa ni kì í ṣe lẹ̀ yín o.
Àbẹ má bínú o, ṣé mi nìkan yìí bá lọ dégbò ọba mọ́nà àbí gbogbo Olúwa?
Ah, ọmọ ṣe o, mọ̀rin ọ̀sìn baálẹ̀ o tún bẹ mí pé ṣé ń wọ́ lọ gbọ́dọ̀ dégbò ọba má ó rí pé gbogbo òlu mọ̀ ránṣẹ́ sí wọn.
Ní ti sẹ́ fún baálẹ̀ wa o.
Ó dàbọ̀.
Ògún wọlé. Tó o sì rò pé ọ̀rọ̀ tó gbé wáyé o lè sọ ń gbàgede tó bá dójú gbogbo èèyàn.
Bẹ́ẹ̀ ni bàbá o.
Àbẹ́ẹ̀rí ẹ̀yin olóyè, kí ọba ńlá ọmọ rán àwọn ọ̀ránṣẹ́ rẹ̀ sí wa nù ìlú yìí wípé àwọn ọdẹ ò gbọ́dọ̀ sọdẹ́nu igbó ọba mọ́, kódà àwọn kọ̀pẹ́kọ̀pẹ́ ò gbọ́dọ̀ kọ̀pẹ́ mọ́ nù igbó ọba tó sì jẹ́ pé lẹ́ẹ̀ bàbá wa ni. Ọwọ́ ṣe é, ó tún ṣe débi ìsákọ́lẹ̀ àbí.
Káró le, káró le, káwí fún ni a tó dá ní àgbàjàkadì ni. Ẹ gbàgbé níjọ́ kẹ́ni wà ná. Ta ni ká má jẹ́ kí ọba ńlá kó dórí ipò yìí, ẹ lọ́mọ ìyá ni yín. Ilẹ̀ lónìí ọ̀pá yín pọ̀ mọ́ iye o. Ọlọ́ba lòun, baálẹ̀ lẹ́yìn.
Káró le bàbá o, àbẹ́ ẹ̀ wá rí báyìí, ẹ ti finú wénu, ẹ ti jẹ́wọ́ bàbá.
Ah, arákùnrin.
Káró le bàbá o.
Lọ sọ fún gbogbo àwọn ọlọ́mọdé ó ní látàsìkò yìí lọ kóńkálukú ọmọ ọlọ́dẹ́gbọ́ ọdẹ bó ṣe wù ú, àtàwọn kọ̀pẹ́kọ̀kẹ́ kóńkálukú ọmọ ọlọ́kọ̀pẹ́ bó ṣe wù ú. Ilẹ̀ yìí ńlẹ̀ bàbá mi ni èmi ò sì ní gbà.
Káró le o.
Ẹ sọ fún ọba ńlá kò tó bẹ́ẹ̀, èmi ò ní gbà o, nítorí wípé àìgbà kàtà lọ́wọ́ akitì, àìgbà lè bàbá ẹni lọ́wọ́ ẹni.
Bẹ́ẹ̀ni.
Mọ lọ́ntì ẹ̀.
Káró le bàbá o.
Lọ́lọ́ ẹ̀yìn ọ̀rọ̀ wa débi ológun ṣá o. Ọba ńlá ti tọ̀pá bọ̀ hò, ó sì fẹ́ gba ẹ̀tọ́ wa lọ́wọ́ wa, ó fẹ́ ṣe ní àtòdébó olóòṣà lọ́wọ́ òkú bàbá ẹni tí ó bọ̀. Àní gbà, èmi tẹ̀mí ò ń ní gbà. Ewé iná rèé.
Káró le. Káká lọ́ba ńlá fi ọ̀rọ̀ yìí ṣe nù.
Èmi ni kábíyèsí fọ̀rọ̀ rẹ̀ ṣe wàràwàrà lọ́mọdé tó kó èsì sí bọ̀. Èmi.
Àrífín.
Káró le, ẹjọ́ ọba ńlá kọ́, ẹjọ́ wa ni. Ẹ bá wà lágbẹ́ ọba ńlá lẹ́yìn tẹ́ tó fẹ́ mọ fẹ́ yàn gé wa jẹ. Ìdájọ́ tó bá kẹ̀ lẹ́yìn ọ̀rọ̀ rẹ̀, ọwọ́ yín ló kù sí kárólé.
Wo sọ fún kábíyèsí yín wípé èmi baálẹ̀ mo sọ pé pọ̀rípọ̀rí baba ńlá baba ńlá baba rẹ̀ ò tó bẹ́ẹ̀ láti gbé mi dìde kó ń bì.
Kárólé o.
Tí ò bá sí ohun tí mo rò, tí ò bá sì kúnlẹ̀ abiyamọ, wọn bá bẹ́ orí rẹ̀ sórí ògùn ni.
Kárólé o.
Èmi kúkúndùkú abẹ́wé gẹ̀rúrú gẹ̀rúrú ọ̀pọ̀lọpọ̀ oògùn abirú mọ́ gàlégàlé.
Kárólé o.
Ọmọ yìí dáa.
Lóògùn ọ̀fẹ́ o, Olúwa mi o.
Ọ̀kàrẹ̀ sórí tó ń wò ńlẹ̀ yìí, iṣẹ́ tí mo jogún lóhàn bàbá mi ni, iṣẹ́ tó tóbi nísinsìnyí inú àgọ́ ara mi bí mo ṣe jókòó yìí. Lọ́ọ̀rẹ́ gbé síwájú báyìí, kó méjèèjì wájú báyìí. Ẹ ọ̀dà àbáwọ̀. Ǹjẹ́ yúnmúyúnmú ọ̀pẹ tún girigiri ọ̀pẹ kùn adífá fún ògùn jọ́ tí ọlọ́rẹ́ fi àdá adé lànà dájú lé ọkọ lálátẹ̀lé àdẹ wùrì ló bíbọn bá ń lé arọ́ bàbá tó bí ọlọ́mọ lákà ayé ló sàbẹ̀. Ẹ̀yin méjèèjì ẹ dìde. Wo bó ṣe wù àwọn méjèèjì lórí òfurufú yìí.
Olówó orí mi o.
Bí wọ́n ṣe wà lórí òfurufú nù. Tó bá tásìkò tí mo máa ń lò ó, torí lójú ogun ni mo ti lò ó.
Tí mo bá pe gbólóhùn tí mo pè tí mo jẹsẹ̀ mọ́lẹ̀ báyìí, orí òfurufú dáńgá tó ni ó dùn sí. Wọ́n á máa hàn yàn lórí ilẹ̀ báyìí. Wọ́n á máa bẹ́ orí báyìí. Gbogbo tí mò ń bẹ́ lórí òní rí ẹni tí ń bẹ́ wọn lórí. Iṣẹ́ tó tóbi ni, ojú ogun ni mo ti lò. Ọ̀kẹ́ ilé olúfẹ́ ọ̀gbọ́dọ̀ wúgbẹ́gi ẹ̀kú ilé olúfẹ́ ọ̀gbọ́dọ̀ ṣe mí ní jọjọ. Ẹ̀rù jẹ̀jẹ̀ kan bẹ́ẹ̀ ní akótópọ̀ ilé olúfẹ́ ojoojúmọ́ ní fi mú po. Ẹ̀yin méjèèjì ẹ fi dín sọ̀kalẹ̀. Bá ń gbé sí i.
Orí mi o.
Gbé wọlé, gbé wọlé, gbé wọlé.
Àgọ́ ńlé o.
Ẹ lẹ́ o. Olóyè.
Ajagunta.
Ẹ dákun bá ń gbé ìpèkù kékeré kan wá. Ẹ fìdílé, ẹ fìdílé.
Ẹ̀yin ni
ẹ̀yin ló yẹ jókòó, ẹsẹ̀ ó ti máa ronú pẹ̀lú àdúgbò ẹrù yìí.
ẹ jáwọn jókòó, ẹ fẹ́ rúlẹ̀, ẹ jáwọn ṣàjòkó.
Ẹ lẹ́ o, ọ̀kárí ọmọ yìí, ọ̀kárí.
Ọ̀kárí, ọ̀kárí, o ṣeun.
Gbẹ̀yìn padà, gbẹ̀yìn padà.
Ọ̀kárí.
Ajagunta, ó yóò pòrí wa. Kábíyèsí ló rán wa sí ọ. Àbí ìyálóde?
Bẹ́ẹ̀ ni, kábíyèsí ló rán wa sí yín, wọ́n ní kẹ́ ẹ jáwé ọkàn kẹ̀kan lá ní ìsinsìn.
Kábíyèsí, ọ̀dà, ó ti yé mi, ó ti yé mi, ẹ pé wọ́n kàn wọ́n la.
Àìfiṣẹ́ gbọ̀nsẹ̀ rán mẹ́ni o.
Ọ̀kárí.
Nítorí kábíyèsí ti sọ wípé tá a bá ti sọ fún ọ bẹ́ẹ̀ pé ó ti yé ọ.
Ó ti yé ọ, kó kàn án lá o.
Ẹ ṣé o. Ẹ ti ṣe kí ló lè mú kábíyèsí kọ́ rán sí àbáàdì sí mi báyìí?
Kábíyèsí o.
Ajagunta.
Kábíyèsí o.
Èmi ní baálẹ̀ ìlú Àjòrò orífín ó níta ní mí, ṣùgbọ́n kò wù mí kí ẹ̀mí èèyàn tọwọ́ mi bọ́, torí pé kò síbi tí a ti jagun tẹ́mi èèyàn ò ní bọ́. Baálẹ̀ Àjòrò, ọ̀rọ̀ tó sọ lẹ́yìn mi lọ́ọ́ gbé wá kó wá sọ lójú mi.
Kábíyèsí, iṣẹ́ ẹkú lẹgbẹ́ rán mi sílùú Àjòrò, n ó sì jẹ, torí iṣẹ́ ogun jíjà níṣẹ́ ìran bàbá mi ńlẹ̀mí náà sì yàn láàyò. Láti kékeré mo ti mórí ajagunjẹ wálé ayé, ìyẹ́ ẹyẹ ìwé yẹn lọ́rùn, ìpẹ́ rẹ̀ kì í sọ̀rọ̀ ní kankan, ogun jíjà ò lè hun mí. Àmọ́ iṣẹ́ ìṣe ìrìnjú, òwò ṣe ń béèrè, iṣẹ́ tẹ̀mí ń jà jẹun ńlẹ̀ pè mí tí wọ́n gbẹ̀jẹ́ lọ́wọ́ yín kábíyèsí.
Ajagunta, ọgbẹ̀jẹ̀ kí lè jẹ rẹ̀?
Wọ́n gba odidi ẹṣin funfun kan lọ́wọ́ yín.
Ẹṣin funfun kan? Èmi ọba aládé wá ń ṣèlérí fún ọ lẹ́nìí, màá fún ọ ní ẹṣin funfun mẹ́ta sáti gbé baálé Àjòrò gbé wá fún mi.
Ẹṣin funfun mẹ́ta.
Bẹ́ẹ̀ni.
Ìlú Àjòrò.
Kọ́rẹ́ ẹkùn.
Tó bá tiẹ̀ lè ṣe.
Ó rí i pé kábíyèsí ilẹ̀ ìkéré mi pọ̀. Ìlú Àjòrò mélòó nílùú Àjòrò tẹ́ni lọ́ọ̀rẹ́ kógun jà wọ́n? Mélòó ní ogbó wọn tún tó máa pè kánkúta? Ha! Wọ́n ti gbàgbé pé bá a bá dàgbà tá a ju bàtẹ́ onírù lọ, ọmọ ẹni là á gbé fún. Àgbẹ̀ tó rájà nàkú tó jù lẹ́rù kọ́. Bá a bá pàjà nàkú ká fi wo ẹ̀tìlẹ̀ báyìí, bàbá ńlá kú ọmọ ẹranko ò ní rí ni kọ́ mọ̀ sáwọ́ gbó tìwòtìwò.
Olówó orí mi o.
Bábí ẹkùn.
Olówó orí mi.
Dúró síwájú mi báyìí.
Yóò gbọ́ fẹ́ o.
Bábí ẹkùn. Ìwọ ni wọ́n gbèsè ogun náà rán. Ọgbọ́n. Ìlú Àjòrò mo fẹ́ kọ́ ọ̀rọ̀ rẹ̀ tú ọ ká. Kó o hú wọn tégbòtégbò. Kó o pa wọ́n tìrantìran. Kó o kẹ́rù kó o kẹ́rù kó wá kó bá mi lẹ́dẹ̀ẹ́. Lọ́gànjọ́ òru òní mo fẹ́ kó yí goro ọ̀tá ó de báyìí. Òun àtàgbẹ́tù ọjọ́ mẹ́ta péréte báyìí mo sì fún ọ kó jẹ wọ́n tìrantìran. Ọgbọ́n.
Lóògùn ọ̀fẹ́ o, olówó orí mi o. Ẹ̀yin ọmọ ogun, ẹ ṣe bí akin o.
Ẹ má mi kàn, ẹ ṣe bí akin ọmọ akin yẹn ẹ bọ́ lọ sójú. Ẹ wò, mò ń bọ̀. Ẹyọmọgún.
Lóògùn ọ̀fẹ́. Lóògùn ọ̀fẹ́ o.
Àsájẹ̀sí ni bá ní àjòrò kẹ̀tì mọ́dẹ, àgbèsí ni kẹ̀tì lẹ̀kẹ̀, agodogbo ẹ̀sìn lásán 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 ni kẹ̀tì tẹ̀rẹ́sà.
Lóògùn ọ̀fẹ́ o.
Baálé àjòrò ti ṣe bí ọkùnrin.
Lóògùn ọ̀fẹ́ o. Baálé àjòrò sùn ti kú.
Bẹ́ẹ̀ni.
Bàbá, kí ni wàá ní ṣíṣe báyìí?
Kò sí ṣíṣe, kò sáìṣe. Ìgbà ẹ̀jẹ̀ pé ẹjẹ́ lóníkù wá dérí ọmọdé tí ń bẹ nílùú àjòrò. Ìgbà lóníkù wá dérí àgbàlagbà tí ń bẹ nílùú àjòrò lẹ́nìí. Sọ̀yìnsọ̀yìn ìlú lóníkù wá dérí ọlọ́mọ̀sọ̀ ìlú tí ń bẹ nílùú àjòrò lẹ́nìí. Bẹ́ẹ̀ni, èmi ọkọ̀ àfìjàlọ̀, mo fi lójú, mo fi lára, mo fi lẹ́nu, gbogbo ara ni mo fi. Iwájú mi oró mi, ẹ̀yìn mi ìjà ni. Mo sún síwájú, mo pẹgbẹ́ mi ẹgbẹ̀je ẹgbẹ̀je ẹgbẹ̀je. Mo padà sẹ́yìn, mo pẹgbẹ́ mi ẹgbẹ̀fà ẹgbẹ̀fà. Erin ńlá ni mí, ọmọ abigbọ́rọ̀ kẹjẹkẹjẹ kẹjẹ kẹjẹ. Ẹ̀fọn ńlá ni mí, ọmọ abitẹ̀rẹ̀ jawari jawari. Èmi apábí òkun ọkùnrin ogun. Ará ìlú àjòrò wọ́n ti gbàgbé pé tí ò létí àṣẹ, bẹ́ẹ̀ ni èèrà ò létí ògèdè. Bẹ́ẹ̀wúrẹ́ bá wọ́n tóbi tó bá fojú di fáànù àgbẹ̀rẹ̀ ẹ̀jẹ̀ ni ó sùn. Àwọn aráàlú àjòrò gbogbo wọn pátápátá, àtọmọdé wọn àtàgbàlagbà wọn, wọ́n ṣetán tí wọ́n sùn náà àgbàrá ẹ̀jẹ̀. Ẹ wo, wọ́n ti gbàgbé pé baálé ló lábúlé, ọba lórí ìlú, àtàbúlé àtìlú ọba ló lórí gbogbo ẹ̀. Wọ́n ti wá pogun odi dandan kún orógun, wọ́n ti pẹja, wọ́n rí jà báyìí, torí pé tí ẹ̀lú ìlú bá péjọ, ó ń retí omi tí ó fi wẹ̀ ni. Àwọn aráàlú àjòrò ti ń retí ikú báyìí. Ọmọdé wọn ń retí ikú, àgbà wọn ń retí ikú. Ẹ wo, àwọn gbọ́ òlu àjòrò báyìí, àtọmọdé wọn àtàgbà wọn, ẹ jẹ́ kí wọ́n bákú lọ. Ó di àárín ìlú.
Lóògùn ọ̀fẹ́ o. Lóògùn ọ̀fẹ́ o.
Èèmọ̀ wọ̀lú o, èèmọ̀ wọ̀lú o, èèmọ̀ wọ̀lú ẹ̀gbọ́n wa o. Olóyè, èèmọ̀ ti wọ̀lú wa. Gbogbo àwọn ọmọ wọn ti kó tẹ̀. Ọ̀nà wọn lágbà gbèsè kí la fẹ́ tọ̀.
Ogun ti dé o, ẹ wá ẹ̀yin olóyè. Èmi Àlàbí baálé àjò, èmi ni èmi Àlàbí baálé àjòrò ni. Ẹ wò ó, ilẹ̀ ti pa súkọ̀dá, ó ti dẹgbẹ́ ewùrà. Nǹkan tó wá dé nísìn ni pé ẹ̀yin olóyè, òǹkálùkù kó tètè wá bí gbà ó, nítorí wípé ọba ńlá ti wí bẹ́ẹ̀, ó ì ṣiṣẹ́ bẹ́ẹ̀, ó ti jẹ̀lúrun.
Ó ti ṣe bẹ́ẹ̀, kábíyèsí o.
Tó ẹ̀yin tẹ́ ẹ nílẹ̀ yìí, ẹ̀yin alálẹ̀ ilẹ̀ yìí, gbogbo àgbààgbà tó nílẹ̀ yìí, àìbágbé ń bi tí ń gbé ń dáwọ́ arọ́, àìbálùkò ń bi tí ń gbé ń dáwọ́ oṣù, gbogbo orúmọlẹ̀ tí ń bẹ́nu afẹ́fẹ́, ó yẹ wá gbé mi rìnrìn àjò.
Ẹ ti rí Ọfà mẹ́ta ni mo ta, mo fi kẹ́ fún yẹyẹ, mo fi kẹ́ fún bàbá, mo fi kẹ́ fún Ṣàngó.
lóògùn fẹ́ o.
Etí wá ní tọ́fà mi lọ lófo. Ẹ wo, irọ́ ni wọ́n pa o. Ikọ̀ ẹsẹ̀ wọn ni wò yìí.
Lóògùn ọ̀fẹ́ o.
Ẹ wá wò, ìwọ bàbá yìí, ọyà wọn náà bàbá yìí. Lódì lódì ló jẹ kú, bọ́rọ̀ kọ́tọ́ lórúkọ kánjẹ́, lódì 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 ló ń jẹ sọ̀dọ̀rà, ọ̀jẹ̀wé ìpèsèrà lórúkọ tí wọlé ń jẹ́, ọ̀gẹ́rẹ́ afọ́pẹ́yẹrí alákòóso tọmọ náà ìpìlẹ̀ alákòókà ilẹ̀ báríkì kárí kàkà yóò sì mọ́lẹ̀ wọ́n dúró bẹ́ẹ̀.
Olómi ẹ̀fọ́ ṣe òfò lẹ́sẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan kò ní dáa fún bàbá yín.
Ẹgbẹ́ ògbẹ́ni sọ̀rọ̀.
Lóògùn ọ̀fẹ́ o.
Táwọn ẹranko tẹ́lẹ̀ kọ́nu wọn rè.
Bẹ́ẹ̀ni bàbá.
Ẹ wo èyí bá ṣe wọ́n wọn nánú yín fìbọn fọ́ orí ẹ̀ ni. Apá kẹsọsọ ní Fúlàní fi dàgbà màlúù. Akẹ́kẹ́kọ̀ọ́ yìí ó yọ ọwọ́ gẹ́gẹ́rẹ́. Akẹ́kẹ́kọ̀ọ́ yìí ó yọ ẹsẹ̀ gẹ́gẹ́rẹ́ rí òkú òní tẹ́lẹ̀. Akọ ènìyàn bọ́lẹ̀ nẹ́sẹ̀ kásílẹ̀. Aṣọ̀rẹ́ ọlọ́kẹ̀kẹ́ òní kúkú omi. Ẹ̀yin ẹ̀fúnfìlẹ̀ tí ń gbé náà afẹ́fẹ́ yìí dà. Ẹ wá wò, agbẹ́sẹ̀tẹ̀ agbẹ́rẹ́ lù dáró, àlùkọ́sẹ̀tẹ̀ rẹ̀ lù kọ́sùn. Lékelèké sẹ̀tẹ̀ rẹ̀ lù kẹfun odídẹrẹ́ ńlẹ́yà gbogbo yẹn dìde.
Ẹ dìde.
Ẹ má kọjá àlà tí mo fún yín o. Èmi ò bímọ rí o. Èyí ọba ṣe wọnà wọnà ń fìbọn fọ́ orí ẹ̀ ní. Ọyẹ tó mọ́ àpá yìí.
Lóògùn ọ̀fẹ́ o.
Èyí ọba ṣe kọjá yẹ ìfìbọn fọ́ orí rẹ̀ ní. Ọyà. Èyí ọba tún kú nínú yín ó jáde o. Ẹ̀mí lọ ìwà tó bá láyà kó jáde. Ǹjẹ́ mọ̀ pé yẹn jẹ́ yẹn lọ, ẹ̀rẹ̀ jẹrẹ lọ, bẹ́ẹ̀ lẹ́yẹ jẹrẹ lọ, ẹ̀jẹ̀ jẹjalẹ jalè gbẹ̀jà mi torítorí. Bẹ́ẹ̀ pọ́n babaláku babaláwa báyìí. Igúnnugún bà lórùlé, ojú tọ́lé ojú tọkọ, ẹ̀fọ́ ọmọ alágógó rẹ, èdìrí ọmọ ẹlẹ́kọ̀ọ́ bàbà, ohun mi sọnù móríire abẹ́rẹ́ ọ̀bọ̀lọ̀ sọnù tókun-tókun. Arákùnrin, arákùnrin, ó jáde ọgbẹ́ mi gúngún àbó kìrìmọ́lẹ̀ ọgbẹ́ mi kúkúrú.
Wọ́n jáde.
Ó jáde.
Ní jáde o.
Ó yá máa bọ̀.
Wọ́n mọ̀ jáde. Ní jáde mo ti jáde. Olúwa mi, mo kúnlẹ̀ mo pẹ̀ mọ́, mo kúnlẹ̀ mo pẹ̀ mọ́ o.
Èmi mọ̀ pé àfojúdi ò sí lọ́rọ̀ rẹ̀. Ìyàwó rẹ̀ wá ń kọ́.
Obìnrin mi sáré lọ odò ó lè pọn mi.
Ìyàwó jáde. Ìyàwó, ṣé o fẹ́ kí bájínátù ọwọ́ náà mi ara rẹ ni?
Ẹ dákun o, ẹ dákun o, ẹ ṣàánú mi o, ẹ mọ yìnbọn o.
Ó yá dìde. Ẹ gbà báyìí. Ẹ padà. Sáwájú. Ẹ máa gbẹ́sẹ̀ bí mo bá ṣe ní o gbé ní o. Ó yá máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan. Ọkọ ìyàwó tẹ̀lé. Tẹ̀bí kọjá là. Bájínátù ò dáhùn lára yín.
Kábíyèsí, ojú ọmọ ẹni ọ̀wọ̀, ikú ọmọ ẹni ìbápa. Wọ́n lómi tọ́mọ níwọ̀n ní ẹrẹ́ lásì. Baálẹ̀ ìlú Àjòrò ọgbọ́n fìlàfìlà ogun mi kó tó di pé mo débẹ̀. Ẹrú kú ti lọ́ọ̀rẹ́ gbèkúrú jẹ́lú ẹbọra. Ó ti ṣe bọ́n bàbá rẹ̀ ti ṣe, ó ti ju oògùn kí n tó débẹ̀.
Ó mà ṣe o, ikú bàṣírí. Mo fẹ́ kó lọ gbé baálé àjòrò wá, ọ̀rọ̀ tó sọ lẹ́yìn mi kó wá sọ lójú, ṣùgbọ́n ó ti fi kú bàṣírí ara ẹ̀.
Kábíyèsí kò ní dúró. Èèyàn tó bá gbọ́ kùkù kẹ̀kẹ́ ogun mi tó bá dúró bí ìgbà tó lódùwà rẹ̀ fẹ́ bólódùmarè jà ni. Èèyàn tí ó sì bólódùmarè jà yóò parẹ́ tìrantìran ni. Kò jẹ́ dúró, kò lè dúró.
Lóòótọ́ fẹ́ o, lórí mi.
Kábíyèsí, ibi tá a wá roko tì sí làáfà bọ̀ sí. Torí gbogbo ẹrú òun àtẹrù tí mo kó ń bẹnu yàrá olóṣì nísàlẹ̀ ààfin. Gbogbo àwọn ẹ̀ṣọ́ yín ní ẹ̀sìn mọ̀gbà tí mo kó wá bẹ́ẹ̀. Èmi náà wá padà wá láti wá béèrè ẹ̀jẹ̀ mi. Ẹ̀jẹ̀ tẹ́ ẹ ṣe fún mi kó tó di pé ń mọ lọ rèé fojú winá ogun tí mo torí ẹ̀ wá nù.
Ajagunta, ó ti mú lérí tiẹ̀ ṣẹ, èmi náà ó mú lérí tèmi ṣẹ gẹ́gẹ́ bí ọba ńlá. Ìlérí ẹṣin funfun mẹ́ta tí mo ṣàdéhùn fún ọ, Ń bẹ lágbára ọba tàbá tí ń dìde níyà yìí kọ́ wá lọ kó wọn.
Ẹ ṣe, inú mi dùn kábíyèsí pé ẹ mú ẹ̀jẹ̀ yín ṣẹ ẹ wọ́n mọ̀ yìí. Àwọn ẹṣin tí wọ́n ń wí ọba ń sin wọn lọ́ṣọ̀ọ́, okùn ọ̀dà wájú ìta mi gbogbo ajagunjagun.
Olówó orí mi, olówó orí mi.
Ifá gbọ́ olókun asọ̀rọ̀dayọ̀ ẹlẹ́rìí ìpín iwájú ọpọ́n ọpọ́n ọpọ́n. Ẹ̀yìn ọpọ́n olùmúlọ̀tún ọlọ́kànràn ló sì àárín ọpọ́n níta ọ̀run lẹ̀ gbọ́ gẹ̀jẹ̀. Orí ẹ̀ láti ń da orí ẹ̀ láti ń tẹ̀ bá ṣe rí ni wí o. Ire. Wọ́n porí bó ti jẹ́ mo lò ti jẹ́ ọ̀nà wo ń lọ́gbà tó fi jẹ́ bẹ́ẹ̀ níbẹ̀. Ifá mo ní mọ̀mọ́ràn tó gbà tó fi jẹ́ bẹ́ẹ̀ níbẹ̀ bára àgbọnnìrègùn ọ̀sá ò lè sùn kó oorun ọkànjú dífáfétí tí ó gbolú fẹ́ràn obìnrin ẹ̀fọn. Kábíyèsí.
Adífálà.
Ifá ló ń pèrè. Ifá ní bá a ṣe ń dúpọ̀ ogun èyí tá a ṣe ìjà tán. Ifá ní bẹ́ẹ̀ ni ká máa múra ogun míì tí ń bọ̀ lẹ́ o.
Ogun mi.
Bí Ifá ṣe wí nu. Kódà Ifá ń jẹ́ ó yé mi pé abolo yìí tá a ṣe ìjà tán akọlẹ̀ yìí tí ń bọ̀ wáyìí.
Akọ.
Kódà tí ó fẹ́ jẹ ìlú yìí run.
Adífálà.
Kábíyèsí.
Ńgbà orí bẹ́ẹ̀, kí ni nǹkan ẹbọ, kí ni ohun ètùtù?
Ifá gbọ́ tó bá rúni lójú àbílẹ̀ léèrè wò wàá lò géré ta o. Kábíyèsí, òkété méjì ní Ifá pè ní nǹkan.
Òkété méjì.
Takọtabo ní ọ̀wá jẹ. Òkété táwa ń wíyé sókété lásán bí Ifá ṣe ń wíyé ó yé mi o. Adarí oorun làwọn òkété ọ̀hún.
Adífálà, ńbọ a ti fẹ́ kó.
Nínú àwọn ẹrú tá a ṣe kódé tí ń bẹ lágbàlá, òun ní Ifá ń sọ̀rọ̀ bá.
Adífálà, báwọn irúnmọlẹ̀ bá fẹ́ ẹrú 15, wọ́n ń bẹ́nu túbù.
Kábíyèsí, wọn èsì ẹrú lásán.
Bó la ṣe á dá wọn mọ̀?
Àwọn abàmì tí ń bẹ láàrin wọn ní Ifá ń tọ́ka sí. Takọtabo. Èyí tó jákọ́nù wọn, ẹ̀yìn ó súre sátàrí ẹ̀ ní gbàgede tá a wà yìí. Ìyàwó tẹ ẹ fẹ́ kẹ tó gorí ìtẹ́ yìí,
Olórí kékeré nù.
òun ni ó súre sí ti ọjà bò lórí ní gbàgede yìí. Ogun bá ṣe.
Adífálà, ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Ẹ̀yin wèrè rádaràda yìí. Kí n tún gbóhùn yín bẹ́ẹ̀ hùn.
Èwo lèyí tún pariwo nu wọn tẹ́lẹ̀ nẹ?
Ẹ má dá lóhùn èyí obìnrin kan mi.
Àwo retí wo ń jẹ fáwo.
Èmi nu o, ẹni ọmọ nà ní tọ̀,
Ẹ kú tọ̀nà. Ọ̀rọ̀ bàbá kọ́.
òun náà mú wá sí.
Bàbá ti sọ fún wa pé náà wọlé ẹ̀wò yóò wù yín. Tí ẹ kó bíi mẹ́fà.
Ẹ ra bàbá.
Ǹdẹ ǹdẹ òkè ọ̀kàrí ǹdẹ ọ̀kàrí ẹ̀sùn ta ẹ̀sùn báyìí ọ̀kàrí.
Òun náà ló ní dààmú.
Ó ti rí.
Òun ní máa ń fún wa ní dààmú bàbá.
Bèbè bí ẹnu ẹ. Kọ̀tẹ́.
Máa wo náà, máa wo náà.
Gbọ́lọ́wọ́n bá mọ wọn abẹ́rí ẹ sógun. Ẹ wọ ẹ bá wọn bàbá wo, èmi ọ̀fẹ́ jẹ̀ lá o. Tó bá ti jógun ni ẹ̀jẹ̀ ọmọ yóò wù
Ọ̀dà.
Bàbá o.
dáadáa.
Ẹ bàbá o, ẹ kú iṣẹ́ o.
Wá níbo ní lọ padà àyín.
Kóra yín lọ, kékun lọ, ẹ̀kọ́ àrùn lọ. Èyí wọn ti rí rádaràda rádaràda kalẹ̀. Kí ni wọn àárẹ̀ yìí ṣe láyé tẹ́lẹ̀?
Rárá ó lè wá wa.
Kò yé wa bàbá, kò yé wa.
Ẹ́ ìdùnnú ayé wọn ni kí wọ́n bẹ́ wọn sógun.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọ̀dà bá wọn jẹ́ wọ́n bá.
Kí ni wọ́n ń bá kiri? Kò ní dáfẹ́ ni ó ṣe hànú yín.
Àṣẹ.
Ẹnu rẹ̀ ó yá ni. Tani ṣe á? Ẹnu yóò yà dànù ni. Ẹ tún ṣe à. Èyí mo rí àrọ̀ ọ̀rọ̀ mọ́. Orógbó kọ́ ohun Ṣàngó. Ṣàngó ọ̀bọ̀lọ̀ kọ́ wọn orógbó. Òwú dúdú òwú ọ̀bọ̀lọ̀ kọ́ wọn ara wọn. Èyí mo ti rí àrọ̀ ọ̀rọ̀ mọ́. Ẹnu yóò yà dànù ni. Wọ́n túbọ̀ akọ mẹ́fà nù yín. Ìlọ fojú iná lójú ogun. Ìtumọ̀ aṣọ ìran rárá yìí. Ẹ kọ́ sí nǹkan méjì tí mo dúró. Àwọn eléyìí tó sọ yìí. Ìrètí bóyá tiẹ̀ tún ní jagunjagun kẹ́tí ò tiẹ̀ tún wá fẹ́rí ko èmi ẹ̀kọ́ àfìjàlọ̀ arágbèrè ọ̀gá ọ̀gbárùgbẹ́jọ́ ògùn torí kárúgbó parígbẹ̀ máa arágbèrè sọ̀rọ̀ bọ́dọ̀ la. Ẹ ọmọ ajẹwọ́n náà amójúlé kókókó. Tá ń jẹun tá jẹun jùrù. Wọ́n ń bọ̀ wá kọ́ ẹ̀yìn yòókù rẹ̀.
Kábíyèsí, níbi àwílàdé yìí o. Ìbá kọ́dà o, nbá ṣẹ̀dá, nbò ndìmọ̀, nbò lámù, nbá kọ́ni nfa, nbá fọ̀nà yẹn ni. Tẹ́rẹ́ níbi ijó ló ń jẹ́ nfa, tààrà níbi ìjà, kéde bí ìjà tí dábàá ẹ̀kẹ́, dé afọ́mi tútù tí ń lọ rè bóríṣà sọdún, àtàwo àtẹ̀gbẹ̀rì. Ẹ mọ̀ pé tá a bá rómi tútù lára tu ní kárò tù wá fàjẹ́ nù lùi, kó tù wá fàyà, kó tù wá fọmọ, kó tù wá fún lẹ́ńkíkọ́, kó tù wá fún gbogbo oore báyìí o.
Àṣẹ.
Kábíyèsí, ó yẹ wá mú ìrù kẹ̀kẹ́ tì í bomi kẹ́ wọ́n sí wọn la. Ẹ wá kó kú lọ, kárò tù wá fún gbogbo oore báyìí o. Ogun ìgbóná kó nù lùi, ogun àṣírí ó kó nù lùi o, àfà tó kó nù lùi. Kábíyèsí, ó yẹ tù kẹ wá sọ gbogbo nǹkan tẹ bá fẹ́ sí láwùjẹ. Olórí, ẹ bọ́ bẹ̀, ẹ bọ́ bẹ̀, kẹ́mẹ́ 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 tí bá ń pẹ́ kí ìyá mọ́ gbogbo ohun tẹ fẹ́ pátá ni ẹ máa sọ sí.
Tọ́ kókú lọ ńlẹ̀ yìí o, kárùn lọ ńlẹ̀ yìí o, ogun kékeré, ogun ńláńlá, ká máa gbókèrè gbúrò ẹ̀ ní o, ká máa.
Àṣẹ o, àṣẹ o, àṣẹ o, àṣẹ o, àṣẹ o, àṣẹ o.
Ìyá wa, èmi náà wọ́n á fi ń dá yín lójú pé ọjọ́kọ́jọ́ tí mo bá tọ́jú yín mọ́lẹ̀ kí ìyà ó jẹ mí.
Olórí,
Kábíyèsí.
kí ló dé? Ló ti mọ̀ wọ́n.
Ìyàwó mi ni, baálé mi ni, àti mo sọ fún
Àwọn ni.
àwọn sọ mi dọ́dọ̀ yín. Ọkọ mi olówó eré mi, dákun dábọ̀ fi yèdénú, bá mi dáríjì wọ́n,
Kí n dáríjì wọn, ọkọ tiẹ̀ tó jẹ́ lọ́kọláya tèmi, nǹkan ẹbọ ni wọ́n.
wọ́n jẹ́ wọn ojú òun ẹ̀bọ̀, ó ní sábàbí ni wọ́n. Bí ẹ bá ṣe wà tí wọ́n wò fún mi, èmi ní ọba ti fi ọ, àbá sì ti dérí ipò yìí.
Àjíhùn, tí n bá dáríjì wọn, kí láì ṣe nǹkan ẹbọ àti nǹkan ètùtù tí fáyé fún wa, àbọ̀ fẹ́ kí ogun kólu mi ni.
Ọkọ mi, ẹ dákun ẹ wá nǹkan mi.
Àjíhùn, ohun tó fẹ́ nì n ó ṣe fún un.
Ẹ ṣe fún mi.
Bẹ́ẹ̀ ni.
Ṣé wọn náà ti á rí báyìí?
Orí ọ̀kẹ́rẹ́ koko láwo bá a bá wí fọ́mọ ẹni a gbọ́ ọ̀tán.
Sórí ohun tí ìyá rẹ̀ ń sọ fún ìwà ọkùnrin lórí òun torí ẹni tó gbẹ̀mí lé ńjọ́ kínní àná ó padà dání kọ́rọ̀ rẹ̀ ọba àmọ́ wàá dàbí ejò tó kọjá lórí àpáta tí ò nípa ní fi ń sọ yìí tí ń sọ yìí fún.
Bàbá ẹ ṣé, àgbà yín ọ̀dàlẹ̀, ẹ pẹ́ fún wa.
Àmín, àmín,
Gbogbo nǹkan tẹ́ ẹ sọ pátá ni mo ti gbọ́. Ìyá mi, o ti gbọ́, mo ti gbọ́ gbogbo.
tó ti yọ.
O sì ti gbà, o sì ti gbà, o ti ṣe tán.
Ó ti yé mi, mo ti gbà.